Àṣebà fọlọ́dùmarè ọba dániwáyé, aláṣebà fọlọ́dùmarè ọba àwọn ọba òní, ọba títí ayérayé, ọba tó ní ká máa bẹ, ọba tó jẹ́ pé bí a ò bá sí mọ́ yóò sì máa wà bí ẹ̀wà. Àdúpẹ́ o kábíyèsí, ọba tó mú àrà tí wà níbí báyìí ní òní. Ìwọ la ṣèbà fún, la fọpẹ́ fún, la fògo fún, nítorí pé ìwọ ni ọba tí ò gbọdẹ̀, ìwọ ni ọba tí ìyìn yẹ lọ́jọ́ gbogbo, ìwọ ló ń ṣọ́ wa, ìwọ ló ń pa wá mọ́, ìwọ ló ń jí wa, ìwọ ló ń ṣaláàbò lórí wa. Kábíyèsí Olódùmarè o. Àwa dúpẹ́ àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko àti lẹ́yìn òkú pé a kú dédé àsìkò yìí. Lẹ́yìn tí í ṣe 27th of March, oṣù kẹta ọdún 2021 tí a wà nú ẹ̀ yìí, pẹ̀lú ògo Ọlọ́run á rí àánú gbà. Lágbára Ọlọ́run ojú òní tì wá, a ò ní fìkú ọkọ, a ò ní fìkú aya, a ò ní fìkú ọmọ. Ní agbára Ọlọ́run ẹgbẹ́gbẹ́gbẹ́ dìgbàgbọ́ ilé ìwòsàn kò máa ní jẹ́ tèmi àti yín. Àmín. Ẹ wọ́n níbo ni Àrà TV wà báyìí? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wá bá ṣe máa mú wá fún yín ní gbogbo ọjọ́ òpin ọ̀sẹ̀ nígbà tá a bá ti ṣe láti Monday to Friday, tó bá di weekend a fi ṣe kí ni, a fi ṣàríyá, a fi ṣe ó wà ń bẹ, ó wà ń bẹ kan la wà báyìí nílùú Ìbàdàn. Níbẹ̀ ni èmi Alájà Àlímà Rájí Tèmítọ́pẹ́ Aláyọ̀ ni mí wà. Láyọ̀ la bá yín o, ayọ̀ náà làwọn ọmọ wa fún yín lónìí, tó máa jẹ́ ìgbádùn gbogbo ẹ̀yin èèyàn nílé lóko wípé àpò àsìkò yìí. Ẹ wọ́n níbo la wà? A wà ní Ọ̀gánlá Central Mosque níbi tí a ti ń ju oyè ààrẹ. Iye Alhaji Chief Sọfíọ Abbas Adédayọ̀ ẹ o Búsàrí, àwọn ni wọ́n ń joyè ààrẹ àdínì yìí lónìí nílùú Ìbàdàn lólódó. Ẹ ní àwọn Ọ̀gánlá Central Mosque ẹ̀mí kọ́kọ́ sí ọ̀gbọ̀n oyè ààrẹ, wọ́n ti ní àwọn dáadáa kan tó ti ṣe sínú ẹ̀sìn. Bẹ́ẹ̀ ni òun náà ni wọ́n ṣe fi Sọfíọ Alhaji Abbas Búsàrí Adédayọ̀ P1 ẹ ò tó yàrá tòní. Ẹ ò lágbára olóyè náà mọ́rí, Ọlọ́run wá ní ṣòro ní ìlú òyìnbó, ẹ fi gba ìmọ̀ye oyè oyè oyè, ẹ̀mí yóò wá lò pẹ́pẹ́pẹ́pẹ́, ẹ pẹ́ láyé, ẹ ò ní pẹ́ lórí ààrẹ lágbára Ọlọ́run ọba. Àwọn àlejò tí wọ́n ń bí báyìí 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 báyìí, ẹ má máa bá wọn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ a máa mú gbogbo àwọn àlejò wọn wá lónìí lónìí. Ṣùgbọ́n kó tó wá dìgbà yẹn, ẹ jẹ́ kí n bọ̀ lọ.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ jẹ́ sábà mi dárúkọ yín.
Orúkọ mi ni Olóyè Ayọ̀ Ìbírọ̀gbà tó jẹ́ alága Landlord Association Ọlọ́runwà Estate tí ààrẹ àdínì ti Ọ̀gá Ńlá Mosque lẹ́nu tó ti jáde wá.
Mo rí pé ńgbà tẹ débi bá láàárọ̀, gbogbo ẹ yà yín lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe ṣé pọ́tò yìí, ṣé pọ́tò yìí, ṣé pọ́tò yìí, kí ló tó fi yà yín lẹ́nu?
Ẹ ṣé, mo dúpẹ́ olóòtú. Alákọ̀ọ́kọ́ ná, ẹni tó bá bá onírè yọ̀, eré akárí tiẹ̀ náà. For the fact pé wọ́n ro nǹkan tó dáa kan ìkan nínú wa yìí, ó jẹ́ kí inú mi dùn because ẹni tó bá jẹ́ lórí ìlú gidi lásìkò tó bá ń darí ìlú lọ́wọ́lọ́wọ́, tí nǹkan rí bá wọnú ìlú yẹn, ó yẹ kó dúpẹ́ lọ́wọ́ náà. So inú mi dùn gan láàárọ̀ yẹn.
Àwọn èèyàn wa ló ń jẹ oyè, pàtàkì jùlọ ọ̀rẹ́ wa Alhaji Dayọ̀ Abbas Sọfíọ̀, ó di ààrẹ lónìí. Nínú àwọn àlámọ̀rí ayé tí wọ́n fi mọ̀ ní di ààrẹ mùsùlùmí Ọ̀gá Ńlá Central Mosque. Ọlọ́run má dẹ̀ yẹ kó bàjẹ́ níta ní wá sílé nìyẹn. Pẹ̀lú ògo Ọlọ́run kan tá a wá ṣe náà nìyẹn. A dẹ̀ wá àwa nítorí ìkẹta tó bá ṣe torí pé àwa nítorí tọ́lọ́run. A dẹ̀ wọ́n gbogbo ẹni tó bá ti gbé ọ̀rọ̀ ẹ̀sìn dání, àti káwa náà gbárùkù ká lè ṣiṣẹ́ yẹn pẹ̀lú ẹ̀ wọ́n kò lè dá ṣe. Ìjọba lè ti yan sí ààrẹ, wọ́n ti ta kókó nǹkan tó lágbára ni. Òun yóò máa pẹ̀lú sáwọn aáwọ̀ kan láàrin àwọn ọ̀dọ́ ni, àárín àwọn àgbàlagbà ni, àárín àwọn obìnrin ni, àárín ọkùnrin ni. Ààrẹ tó láti dé mọ́sálásí, tó bá ṣe ààrẹ kò gbọ́dọ̀ sọ fún òun ráyè, ó gbọ́dọ̀ máa ráyè sọ lọ́hùn lára gbogbo èèyàn lóòrèkóòrè. Ìdí nìyẹn tá a fi wáyé báyìí.
Kókó tí àwọn Ògá Ńlá Central Mosque tí wọ́n fi ń jẹ ààrẹ?
Kò sí kókó. Ọlọ́run ló wá tó wà nù kádà náà fún máa jẹ ààrẹ mùsùlùmí ìlú yìí ni. Nípa ti irun mi ìmọ̀rún kí, nípa ti bàdà mi ìmọ̀ bàdà ṣe, mi ìdẹ̀ níwà dáadáa kankan. Àmọ́ tó wà nù àlámọ̀rí Ọlọ́run tó máa jẹ ààrẹ ìlú yìí ni. Ọlọ́run ní kó jẹ́ kí n jẹ́ tó Kẹ́mi mi gùn lórí ẹ̀.
Àmì o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wọn. Àmì. Àwọn èèyàn ti ń sọ̀rọ̀ látẹ̀, wọ́n ti gbà yín lámọ̀ràn lọ́tùn-lósì, wọ́n ní ìwà dáadáa yín àti ẹ̀sìn yín àti nǹkan tẹ̀ ń ṣe nínú ẹ̀sìn ló jẹ́ kí wọ́n rò pé wọ́n fi ń jà. Wọ́n wá ní pé kẹ́ máa tẹ̀síwájú nínú dáadáa ṣíṣe, ṣé tẹ̀síwájú àbí ó ti sí nínú
Insha Allah bí kúndùrátì láì ìmọ̀ tí mo ṣe Ọlọ́run tó kọ́ mi máa ṣe sí insha Allah bí kúndùrátì láì.
Àwọn olè fẹ́ dúpẹ́ fún lọ́jọ́ ti tòní?
Mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́
Ìyàwó mi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn alábàáṣe, ẹni tó wọ mọ́tò, ẹni tó gbọ̀kadà wá, àwọn tó wá láti wò, àwọn tó wá látara rọ̀, gbogbo àwọn ẹyin tó wá lápáwátá lẹ́kọ̀ọ́, gbogbo wọn sọ, gbogbo àwọn tó wá láti orílẹ̀ ayé pátá tó wá bá mi láti wá yẹ mi sí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo pátá. Dáadáa òní tán lé ẹnì kọ̀ọ̀kan wọn o. Ọlọ́run jẹ́ kí kálukú dé tó lọ́yọ́ lẹ́tà làáfíà o. Àbúrò ní ṣẹlẹ̀ ní kọ̀ọ̀kan wa o. Gbogbo ẹni tó ná tọ́rọ́ kọ́bọ̀ lórí ìnáwó òní tó fi yẹ mí báyìí, Ọlọ́run kò ní yẹ ẹ, kò ní ọjọ́ ọdún ọjọ́ òdòdó wọn kò ní.
yí ẹlẹ́fà wọn náà, mo dúpẹ́ lọ́wọ́ fẹ́ nìkan kan o.
Àmín. Sàlámù àlékún mà.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ jọ̀ọ́ ẹ bá mi dárúkọ yín.
Èmi ni Àtẹ̀lé Àdìgbò, ìyàwó ọmọ Bísàdì, ìyá Abbas Àkànní Ọláwálé Ọládàyọ̀ Ọ̀fíọ̀.
Ẹ jọ̀ọ́ máa bó nínú yín ṣe dùn tó lónìí.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ní Báyọ̀ wá jẹ́. Inú mi dùn pọ̀ gan-an ni. Inú mi dùn púpọ̀. Ọlọ́run ọlọ́jọ́ òní. Nǹkan bí àrà bí àrà kọ́dà kọ́dà kọ́lọ́run má jẹ́ kó pin sínú ẹnì kankan. Oyè tó wá jẹ ìkọ́lọ́run má jẹ́ kó pin lé lẹ́mìí. Ọlọ́run jẹ́ Kẹ́mi rí ó lò ó. Ọmọ ṣe ni wípé àbámọ̀ àbámọ̀ ṣe kìnìún Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀. Àbámọ̀ dáadáa lọ́lọ́run ó ṣe. Ọlọ́run ó wá ṣe ní oyè tí ó kó ire ayọ̀ tí ó kò wọnú ayé rẹ̀. Tí ó ṣe ní àlàáfíà, ẹ̀mí gígùn, ilé kíkọ́, owó níní, ìrọ̀rùn, gbogbo nǹkan pátá ní nǹkan tó dáa tọ́lọ́run ó fi Ọlọ́run lé lórí. Ilé tó wá kọ́ Ọlọ́run ní jẹ́ kó lù ú gbàǹjo. Ọlọ́run ọlọ́jọ́ òní kò wá ní fi ilé ayé rẹ̀ kò ní fi dà láàmú, kò ní fara ní. Àwọn ọmọ rẹ̀ tó bí tí èèmọ̀ ṣe bàbá fún wọn, bí ṣe ń ṣe fún Ọlọ́run ò ní fún wọn. Kò ní jẹ́ kó joyè ìlérí ààrẹ lágbára lọ́wọ́ Ọlọ́run, lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ipò tó wà tí bàbá rẹ̀ ò lè ṣe, tí àbẹ́ ẹ̀ fi kú. Ìgbìyànjú tí ń gbà lórí àbúrò, lórí ẹ̀gbọ́n, lórí ìyá, lórí ará, Ọlọ́run ò ní pín nípa. Iwájú ní ọmọ lọ. Inú mi dùn púpọ̀, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Jẹ kò ní jẹ́jọ́ kú fún wọn.
Àmín.
Wọ́n rí bá ti ṣe wọ́n rọ́nà gbígbà.
Àmín.
Wọ́n ní fojú sunkún ọmọ.
Àmín.
Wọ́n ní mo sáré ọmọ.
Àmín o.
Wọ́n jẹ ọmọ pẹ́ o.
Àmín.
Nǹkan tó fi mọ tọ́jú wa kò ní wọ́n wọn.
Àmín.
Ọ̀là ọ̀là.
Wala quwwata illa billahi al-azim.
Torí mo wọn mọ la fi wáyé, torí mo wọn mọ la fi wáyé, aláwòrán jáwa náà rere jẹ́. Torí mo wọn mọ la fi wáyé, torí mo wọn mọ la fi wáyé, aláwòrán jáwa náà rere jẹ́. Torí mo wọn mọ la fi wáyé, torí mo wọn mọ la fi wáyé, aláwòrán jáwa náà rere jẹ́. Torí mo wọn mọ la fi wáyé, torí mo wọn mọ la fi wáyé, aláwòrán jáwa náà. Àmì ọba aláwòrán.
Ẹ tún lè wá ẹni tó bá ti wá kọ́ ṣe tí wọ́n ká máa lọ. Bọ́bá ẹ mọ̀ pé mi ò lágbájá.
Ẹ ṣe àdúgbò.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wá wípé Ara TV a máa mú wá fún yín lórí àwọn social media tó kù, lórí YouTube Àràkẹ́gẹ́ TV, lórí Facebook Àràkẹ́gẹ́ TV, lórí Instagram Àràkẹ́gẹ́ TV, lórí WhatsApp gan-an. Tẹ́ ẹ bá ti mọ nọ́mbà Àràkẹ́gẹ́ TV, ẹ kàn tẹ̀ ẹ́ sójú ẹ̀ lọ́gán ló máa gbé jáde fún yín 07059911168. Bẹ́ẹ̀ bó ṣe jẹ́ nìyẹn. A ṣì wà lórí red carpet gẹ́gẹ́ bí a ṣe mú wá fún yín láti ẹ̀kọ́. A tún ti gba àlejò lórí red carpet fún ti tọ̀sán yìí. Alájì Adélàbọ̀ wọ́n wà ní báyìí. Ẹ rà sà, ẹ káàbọ̀. Ẹ jọ sà, kí ló ẹ jọ sà, kí ló pé yín débi báyìí lónìí?
Èmi ìyá wa
Ẹ jọ sà, àmọ̀ràn kékeré wo lẹ fẹ́ gba ààrẹ?
Tí a fẹ́ gbà wọ́n ni wípé wọ́n ní ká tó jèrè ìjòyè láàárín ọjà, ó láti ọ̀rọ̀ ẹni tó lẹ́sìn tó dẹ̀ dára sílẹ̀. Ìmọ̀ràn tí a fẹ́ gbà wọ́n ni wípé wọ́n tẹ̀síwájú nínú iṣẹ́ rere tí wọ́n ṣe sí àdúgbò àti nínú ẹ̀sìn tó tún lékún nínú àdúgbò wọn. Eléyìí tó mú wọn àwárí ẹ̀sìn láti fi wọ́n jẹ ààrẹ àdúgbò ńlá.
Ṣé gan sà, ìwé akárí àwa náà wá fún eléyìí tó ń lọ agbára Ọlọ́run, àwa ní wọ́wọ́ tì agbára ọ̀lẹ́. Ṣé gan ni ẹ ṣé.